Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Níwájú wa náà láti rí number one Iron Lady Igboho worldwide. Lórí nǹkan tó ṣẹlẹ̀ ń bì lẹ́ni, àwọn náà bá wa sọ̀rọ̀ ní ṣókí àtàwọn ìsúre àti ọ̀rọ̀ ṣìtí fún gbogbo ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, gba agbóhùn sókè.
Orúkọ tèmi ni Ìfẹ́ Olúwa Olúwayẹmísí Ìdòwú Àpèsìn, Iron Lady Ìgbòho. N ta wá ṣe ń bí lẹ́nìí, àwa bọ Ògún. Ògún eléyìí lóògùn ọ̀gá wa gangan, Ògún Sunday, High Chief Dr. Sunday Àdìsá Adéyẹmọ, aka Ìgbòho Òòṣà. Òun la wá bọ lẹ́nìí. Àwa ṣèwúre ńbẹ̀, àwúre, àṣe gbogbo ẹ̀. A dẹ̀ gbàgbọ́ pé ìwúre yẹn ó sì débi tó yẹ kó dé. Mo wá tún wá ń sọ lẹ́nìí báyìí, mò ń wu níre pé Sunday ọmọ Adéyẹmọ, ẹ ní tó kó òrókòdó kó òrókòtò, ẹ ní dààmú.
Àṣẹ. Àṣẹ.
Gbogbo òde tẹ́ ẹ bá lọ, àlọ́bọ̀ ni.
Àṣẹ.
Ẹ wà ní fọmọjagun o.
Àṣẹ.
Agbára Elédùmarè, ẹ ní fọmọjagun, ẹ ní sọyàwó nù.
Àṣẹ wà.
Nínú ìrìn àjò yìí, ẹ ní sẹ̀mí ara yín nù.
Àṣẹ.
Ẹ ní di rádaràda.
Àṣẹ.
Gbogbo ẹ̀yà ara yín kankan kò ní fi yín lẹ̀ sáyé lọ.
Àṣẹ wà.
Lágbára Elédùmarè, àjàgbá ìbáyìí ní tàrà, gbogbo àwa tẹ́ ẹ bá kó lọ oko, gbogbo wa pátápátá tá à ń tẹ̀lé yín, ẹ ní fojú sunkún kankan nù wa.
Àṣẹ wà.
Àwa náà tètè dé ọ̀run kò ní pẹ́ yín náà fún wa.
Àṣẹ wà.
Agbára Elédùmarè.
Àṣẹ wà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. Kí ni date èdè náà?
Ẹ èní ní
13th.
Kí ni date ní náà?
13 of July.
13 of July.
2024.
2024.
So
Bẹ́ẹ̀ ni, mo wá ń wúre fún Kóìkì White Lion Ẹ ní tó kó òrókòdò kó òrókòtò.
àti World Media. Àṣẹ.
Ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àṣẹ.
Agbára Elédùmarè, ayé ò ní mú yín lóhùn.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ṣe ń lù á máa dún fún yín ni.
Àṣẹ.
Lágbára Elédùmarè, ẹ ní rìnrìn àjò àrèmábọ̀.
Àṣẹ. Àṣẹ.
Lágbára Elédùmarè, ẹ ní sọmọ nù nínú ìrìn àjò yìí.
Àṣẹ.
Ẹ ní sọ̀yàwó nù, ẹ dẹ̀ ní ẹ ní sẹ̀mí ara yín nù.
Àṣẹ.
Gbogbo tẹ́ ẹ bá ń ṣe báyìí, ó máa máa dùn máráyé nù ní. Ẹ ní taṣọ àgbà mọ́lẹ̀ o.
Àṣẹ.
Ẹ dẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ.
Lágbára Elédùmarè, gbogbo wa báyìí àjọ máa délẹ̀ lérí ni.
Àṣẹ.
Nígbà tá a bá na àsíá orílẹ̀-èdè yẹn sókè, àní fi ń ṣàwátì, àní fàwa náà ṣàwátì. Agbára Elédùmarè, ẹ ṣé gan.
Thank you. Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ipò yín.
Orúkọ tèmi ni Ìfẹ́ Olúwayẹmísí Ìdòwú Àpèsìn. Èmi ni number one Ìgbòho Iron Lady.
Ẹ ṣé gan. Once again, Koiki Media will bring the work closer to your doorstep. À ní rí ìjọba ìlọ. Ẹ ṣé ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́.